Ọba Èkó kọ̀ láti gba Peter Obi lálejò, kábíyèsí lòun kò sí nílé. Olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú Labour Party, Peter Obi ti jẹ́ kó di mímọ̀ pé yàtọ̀ sí ìròyìn tó gba ìgboro pé òun rí ọba ìlú Èkó, Ọba Rilwan Akiolu fín nípa bóun kò ṣe ṣàbẹ̀wò sí i láàfin lásìkò tóun lọ́ọ́ ṣe ìpolongo ìdìbò òun nípìnlẹ̀ Èkó. Ọkùnrin náà ní kò sóòótọ́ níbẹ̀ rárá nítorí lásìkò tóun ránṣẹ́ sí kábíyèsí ní kábíyèsí jẹ́ kó di mímọ̀ pé òun kò sí nílé láti gbàlejò òun. Ẹ ó rántí pé ó ti di àṣà fún gbogbo àwọn olùdíje fún ipò ààrẹ láti ṣàbẹ̀wò sí àwọn ọba ńlá ìpínlẹ̀ tí wọ́n bá ti lọ́ọ́ polongo ìdìbò, ṣùgbọ́n tó jẹ́ kàyééfì pé Òbí kò dé ààfin Ọba Akíọ̀lù. Nígbà táwọn èèyàn ń sọ̀rọ̀ burúkú sí i ni Òbí sọ̀rọ̀ síta pé òun ránṣẹ́ sí kábíyèsí pé àwọn fẹ́ẹ́ wáá ṣe bàbá-kẹ́-ẹ-pẹ́ sí i láàfin àti láti bá a lálejò, ṣùgbọ́n tó ní kábíyèsí lòun kò sí nílé.